Ladies and gentlemen, say, ṣé wà ńbẹ̀, ó wà ńbẹ̀, ṣé wà ńbẹ̀, ó wà ńbẹ̀, ṣé wà ńbẹ̀, ó wà ńbẹ̀. Hey, baby, the best. You know say your big day is our payday. Omo, today, today is a public holiday. Money ṣó wà ńbẹ̀, ó wà ńbẹ̀, ṣó wà ńbẹ̀, ó wà ńbẹ̀, ó wà ńbẹ̀, ó wà ńbẹ̀. This party dey there. Oh yeah, ẹ fún mi lámàlà, fojú mi lè là. Can I get some Chinese with some mayonnaise? Ẹ fún mi ní ìrẹsì, mi ò fẹ́ ṣe ìrẹ̀wẹ̀sì. Make una bring salad with a little spinach. Oh yeah, ẹ fún mi ní semo. Èmi gangan ní presido. Presido tó ń jẹ semo. Semo pẹ̀lẹ́ ẹ̀fọ́ rírò. Ó yá, ṣó wà ńbẹ̀? Ó wà ńbẹ̀, ó wà ńbẹ̀, ó wà ńbẹ̀. Mo ní ṣó wà ńbẹ̀? Ó wà ńbẹ̀. Party yìí wà ńbẹ̀. Ó wà ńbẹ̀. Ó yá, ṣó wà ńbẹ̀? Ó wà ńbẹ̀, ó wà ńbẹ̀, ó wà ńbẹ̀. Mo ní ṣó wà ńbẹ̀? Ó wà ńbẹ̀. Party yìí wà ńbẹ̀. Ó wà ńbẹ̀. This party too sweet. I swear it's too sweet. Ah, ah, this party too sweet. E dey totori my body. Okay, mi ò gbọ́mọ wá. Ah, ó máa gbọ́mọ lọ. Mi ò mọ owó wá, àmọ́ mo máa kówó lọ. Mo ní.